Ǹjẹ́ ká tún máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣé gan ni o, ẹ káàbọ̀ sí abala ètò wa ẹlẹ́ẹ̀kejì ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ kú lé o.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ pé ká máa kí n pé ẹ kú lé, ẹ kú àmójúbà wa lẹ́ẹ̀kan sí i. Kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ má gbàgbé bí a ṣe máa mú ìpolówó wa fún yín pé ọ̀rọ̀ ìpolówó yẹn ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì gan. Tá bá ti polówó ọjà tán látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tó gbé ìpolówó ọjà fún wa, a máa wá bọ́ sínú agbami ètò yẹn gan gẹ́gẹ́ bí a ṣe máa ń gbé wá tẹ́lẹ̀. Lórí ọ̀rọ̀ Davido tí wọ́n ló ra kidney jẹ́ òní, àṣírí ọ̀rọ̀ ti padà jáde láti ẹnu bàbá Mohbad. Bàbá Mohbad sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan. Ṣé mo pariwo kidney ṣì wá ń ta wọ́n láwọn ọmọọṣẹ́ Davido, kidney ni wọ́n wá gbà. Bàbá Mohbad ti padà gbé ọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ kidney tá a sọ yìí àti lórí ọ̀rọ̀ kí gan làwọn ọmọ Davido, kí ni nǹkan tí wọ́n wá ṣe lọ́jọ́ tí bàbá Mohbad pàdé wọn. Bàbá Mohbad ní àtọwọ́ àti Davido gangan àwọn sọ̀rọ̀, àṣírí ọ̀rọ̀ tọ́jọ́ sọ gbogbo ẹ̀ ló ti tú síta gbẹrẹgẹdẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ àpolówó ọjà náà. Tá a bá dé láti abala ìkéde àti ìpolówó ọjà, á wà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà àtẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà díẹ̀ àtẹ̀yin ọmọdé, ẹ ṣàkíyèsí ìlera ara yín. Àlàáfíà yín kò ní di fíafíà, àlàáfíà yín kò ní bàjẹ́. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tí nǹkan kan bá ń ṣe nínú àgọ́ ara ẹ̀, ẹ gbìyànjú o kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Ṣe iléeṣẹ́ Renix Reshape, àti máa sọ fún yín pé lóòótọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà, ṣùgbọ́n àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń produce ní orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni wọ́n ń tà. Ẹ mọ̀ pé kéèyàn tó ní iléeṣẹ́ oògùn ìbílẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, kíjọba Amẹ́ríkà tó fọwọ́ sí ẹ ti mọ̀ pé àwọn product wọn ó débẹ̀ confam. Tí ẹ̀yin náà bá ní àgbàlagbà kan lé tẹ́ bá ń tọ́jú, bóyá tẹ́ ń monitor health system wọn, ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ nínú ara, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ọwọ́, ó lè jẹ́ ẹsẹ̀, gbogbo tó bá ti jẹ mọ́ ìlera tá a mọ̀ sí health, ẹ gbìyànjú kẹ́ lọ́ mọ́ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ Renix Reshape. Ẹ ṣe àyè gbẹ̀gbẹ̀ tó. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó iléeṣẹ́ Renix, kẹ́ ẹ gbúrò gbogbo àwọn product wọn tí wọ́n máa kà sílẹ̀. Wọ́n máa ka gbogbo ẹ̀ sílẹ̀ ńsìn kẹ́yìn náà gbọ́. Eléyìí tó bá jẹ́ ti yín bẹ́ẹ̀ kàn máa mú ẹ̀ẹ́dẹ́ pè wọ́n. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, mo máa wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ kú kalẹ̀ o.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix The Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix The Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn Tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Ẹ̀yin yẹn wá jẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti lè ṣe Renix. Ẹ gba WhatsApp number wọn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́. Ẹ ṣáà ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀, ẹ wò wípé èwo ló jẹ́ ti yín bẹ̀. WhatsApp number wọn rí lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Nọ́mbà wọn nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, Ewì máa kọ́kọ́ wáyé.
Olótú.
Máa rò pé ṣé ẹ máa ké ni àbí kí Àdùfẹ́ wá ké? Mo fẹ́ kẹ́ ẹ̀yin ni mo fẹ́ kẹ́ choose ẹni tó máa kéwì yẹn.
Ó wù mí kí n kéwì.
Ṣùgbọ́n
Àwọn tó ń gbọ́ wa, wọn kò ní wù wọ́n kí n kéwì.
Táwọn sọ bẹ́ẹ̀ fún yín.
So káwùjọ wa kéwì.
Lédè kan sáfẹ̀ dọ́gbọ́n ẹ fẹ́ ṣe ni pé ọgbọ́n làgbàlagbà fi máa ń sá fún màálù.
Àwọn fẹ́ gbọ́ pé eléwì ni, so ó wù mí kí n kéwì, ṣùgbọ́n wọn fẹ́ wọn àní fẹ́ rí pé kí n kéwì.
Àwọn èèyàn wá ní kí ẹ ké.
Ẹ bẹ́ jẹ́ kéwì táwọn èèyàn ní láì.
Ọ̀dà ọ̀yẹ́, ẹ jẹ́ kí Àdùfẹ́ akéwì mọ̀ bò ń gbà yẹn. Ayé bọ̀bọ̀ ti dọ́gbọ́n sá fún ọgbọ́n làgbàlagbà fi máa ń sá fún màálù. Ṣe é rí nígbà yẹn tí màálù bá ti ń bọ̀, àgbàlagbà wa ní ẹ lọ́ọ́ mú náà, ẹ lọ́ọ́ mú náà. Ó yá, Àdùfẹ́ akéwì, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé a máa ń tẹnumọ́ fún yín pé tó bá jẹ́ ti àwọn ewì láti fi kí ọlọ́jọ́ ìbí, gbogbo èèyàn tó bá fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ọmọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí ni o àbí ìyàwó yín ló fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ kàn sí wa kí Àdùfẹ́ akéwì kó bá yín fi ewì gbé ọjọ́ ìbí. Ó lè jọkọ yín, ó lè jọmọ yín, ó lè jẹ́ ìyàwó yín, in fact ó lè jẹ́ bàbá yín tàbí màmá yín. Àtúnṣe débi pé bàbá àti màmá tó bá ti kú, èèyàn á máa ṣe remembrance wọn, ó lè já wọn náà. Tẹ wá rò pé ewì tí ó dáa kán bá yín fi kí ọlọ́jọ́ ìbí, tí ẹnikẹ́ni bá ti fẹ́ ṣe birthday ní surroundings yín, bóyá ọmọ yín ni tàbí ìyàwó yín tàbí ọkọ yín tàbí bàbá àbí ìyá yín, ẹ pè wá kí Àdùfẹ́ Akéwì bá yín fi ewì tí ó ta lẹ́nu kán bá yín fi gbé wọn lárugẹ. Ọ̀yá.
Abẹ́ Olúmọ ìlú Ẹ̀gbá.
Ah, ìlú àwọn ayé bọ̀bọ̀.
Ibẹ̀ náà gbé bí yín sí o, níbẹ̀ náà gbé tọ́yìn dàgbà o. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá Aláké. Máyọ̀ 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 o, lórí Olúmọ. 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 Ìbàlódé tó ní o. Gbogbo ọmọ Ẹ̀gbá tí bá ń bẹ níbẹ̀, ẹ má ṣàfihàn. Ẹ̀gbá ni wọ́n máa kì í bá wọn. Ẹ̀gbá ọmọ wọ́mùwọ́mù lóró ń ké, nọ̀mùnọ̀mù lóró ń kún nínú ilé àwọn bàbá títẹ̀ ẹ̀yìn ni. Ẹ̀gbá mọ́lísà bí ọmọ àgbòògbò àkàlà, ọmọ erin jogún ọ̀la o. Ẹ̀gbá o.
Ẹ̀gbá ló ní báyìí sí o, Ẹ̀gbá ló ní bá wà níbẹ̀ ń. Àwọn ọmọ Abẹ́òkúta nílùú Olúmọ ni wọ́n koríki lẹ́wọ̀n bàbá ẹ̀yìn. Ọba márùn-ún ní jẹ̀lẹ́gbà
Ayé. Ọ̀yá, kó clear, kó clear, kójú yẹn clear dáadáa.
Gbàgùrà o, ọba ni. Olúgbàrà ọba ni.
Ọba ni.
Òṣìlẹ̀ ọba ni.
Ọba ni.
Olówó Òdùrúnkọ ọba ní.
Ọba náà ni.
Alákẹ́ Ẹ̀gbá ńkọ́, ṣé bàbá ń bẹ lálàáfíà ara nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́? Ẹ̀gbá mọ̀lísàbí ọmọ agbóhùngbò àkàlà, wọ́n bí ńláké ẹ̀gbọ́n lẹ́nu bíi jẹ́jẹ́ àdùfẹ́ o, wọ́n bí nígbà Àgùrà ẹ̀gbọ́n lóhùn bíi ọ̀jẹ̀ o nínú ilé àwọn bàbá yìí ni.
Ẹ má kì í tán.
Ẹ bá wá fẹ́ kọ́
Ẹ má kì í tán. Ẹ má ì tí ì kì í tán.
Ẹ kàn sí iléeṣẹ́ wa o, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio ní. QH Radio ní òun ló lè ṣe o.
Ó ní ló lè ṣe.
QH Radio ló lè polówó ọjà yín.
Bẹ́ẹ̀ni.
Kájọ́ wọ gbá o, kéré ó tún wọ bẹ́ẹ̀. Ǹjẹ́ bọ́bá wá níta ní kéwì àdùn sí ilé Bẹ́ẹ̀ni làdùfẹ́ o.
Ibi tí máa dùn ayé bọ̀bọ̀ rè.
Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ àlóyìn lòun.
Ibi tó máa ń dùn ayé bọ̀bọ̀ nìyẹn.
Apọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ọmọ QH
Rédíò ṣàtà lèmi ṣe. Ayé ẹ wàá kìsì yín náà báyìí, ẹ wàá gbọ́ bí tẹ́fẹ́ ṣe fẹ́ ọ̀nà tẹ́fẹ́ gbégbá ọ̀yà ọ̀yà kí ayé.
Ẹ já mọ́ bí tó lọ.
Ká má bá lọ. Ebe yìí fún ebe yìí lẹ̀ lè kéwì.
Nígbà tó dárúkọ Aláké ọba ayé bọ̀bọ̀ náà.
Ọba ni. Ayé gbẹ̀ngbẹ̀, a sọ̀rọ̀ Davido jò ní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n pè wá lẹ́yìn tí wọ́n sọ pé wọ́n la máa ń defend àwọn èèyàn pé a kì í fẹ́ káwọn búyàn. Mo wá sọ fún wọn jọ yẹn pé báwo la ṣe máa allow yín kẹ́ ẹ máa búyàn nígbà tó jẹ́ pé èébú tẹ̀ ń bú yẹn, ẹ rí evidence fún Fún ẹ tẹ̀ ń bú.
Ẹni tí ẹ̀ ń bú.
Ṣé wàá fẹ́ kó jẹ́ pé ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá bẹ́ẹ̀ bá ti wá ń bú wọn, káwa náà mọ̀ ní evidence kankan lọ́wọ́, káwa náà tó máa bá yẹn bú wọn? Àwa ò mọ bó ṣe ń bú yàn. Bóyá tí àsìkò èébú bá tó, a máa bí a ṣe employ akéwì, a máa employ àwọn tó ń bú yàn.
Ẹlẹ́ẹ̀kẹ́ ìbú.
Ẹ ò tó jẹ́ pé njọ́ tí ọ̀rọ̀ èébú bá ṣẹlẹ̀, àkàn gáwọn ilé èébú sí so that wọ́n á lè máa bú wọn tí bá ń bú wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń bú yàn, àgàgà yẹn tó bá jẹ́ pé lórúkọ, mo mọ bó ṣe rí tí èèyàn bá ń bí orúkọ lọ́wọ́, kò wá sẹ́ni tó máa lórúkọ yẹn tó máa wá fẹ́ kórúkọ yẹn ó bàjẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun ló fi máa ń ká mi lára tí n bá rí i ní àsìkò ìgbà tí wọ́n bá ń tàbùkù ẹni tó bá lórúkọ. Mo máa ń gbìyànjú láti defend onítọ̀hún níwọ̀n bá àgbà tí ò bá ti sí evidence fún nǹkan tẹ̀ ń bu onítọ̀hún fún, torí mi náà mọ bó ṣe rí láti build orúkọ. Ọ̀rọ̀ kidney jò ní tí wọ́n sọ nípa Davido, ìgbà tá a sọ, àwọn èèyàn là ń gbèjà Davido ni. Wọ́n nítorí pé wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn, ibi tán tójú bọ̀ ó lágbára.
Ó lágbára.
Wọ́n ní gbogbo àwọn nǹkan tán fọwọ́ wọn ṣe kò ṣeé kó, pé so kí àwa gbẹ́nu kúrò ń bẹ̀, ká má defend Davido mọ́ wípé Davido ló ra kidney. Ṣé ẹ̀gbọ́n táwọn sọ́jọ́ yẹn ni pé kí ni Davido máa fẹ́ fi kidney ṣe? Sójà lápàtà ni àbí ó ń ta ẹran, àbí ṣé ń ta intestine nínú ẹran ní táwa sọ pé Abọ́fẹ́ fi tó lé.
Àbúrò ẹbí tó lé.
Now, ọ̀rọ̀ wa padà jáde lórí ẹ̀, kí ayé bọ̀bọ̀ di ọ̀rọ̀ yẹn dáadáa. Ìgbà tó rọ̀ wá jáde lórí ẹ̀, bàbá Mohbad ṣàlàyé ìgbà tí Mohbad kú tóun lọ síbẹ̀. Ó ṣàlàyé bó ṣe bá Davido sọ̀rọ̀, kò ń ṣe pé wọ́n jíṣẹ́, bí ó ṣe bá Davido sọ̀rọ̀ lórí aago, lórí fídíò. Bàbá Mohbad ní lóòótọ́ ni òun bá àwọn ọmọọṣẹ́ Davido ní ọ̀dọ̀ Mohbad nígbà tó kú. Ó ní bíbá tó ń dẹ̀ bá wọn bẹ̀, ó ní wọ́n fún òun lówó lóòótọ́, ṣùgbọ́n nígbà yẹn òun ò gba owó yẹn lọ́wọ́ wọn torí pé ó bọ́ sí táìm tó òun sunkún lọ́wọ́. Ó lóun ò gba owó yẹn lọ́wọ́ wọn, lòun fi ní ká kó owó yẹn fún Dàrúsà lọ́jọ́ yẹn. Ó ní later later, Dàrúsà padà send 1 million fún òun. Ó ní 1 million tó ṣẹ́kù, òun ló sọ pé òun ti fi ra pósí tó kéré tí wọ́n fi kán ọrùn Mohbad sínú ẹ̀ yẹn, pé 1 million tó kù náà fi rà. Ó dẹ̀ ní 1 million yòókù tí wọ́n fún òun, ó ní òun fi ṣe fẹ́ǹsì orí ilẹ̀ ibi tí wọ́n kọ́ sin Mohbad sígbà yẹn. Ó wá ní lórí ọ̀rọ̀ àwọn ọmọ Davido tó wá, wọ́n wá bí léèrè pé kí lẹ rí sí bíbá tẹ́ ẹ bá àwọn ọmọọṣẹ́ Davido níbẹ̀ yẹn. Èrò ọkàn àwọn tó béèrè ni pé bóyá òun náà máa sọ pé wọ́n wá ra ìfun Mohbad ni, àbí bóyá wọ́n wá ra apá tàbí ẹsẹ̀.
Ṣùgbọ́n etí bàbá Mohbad sọ ni pé òun rí wíwá tí wọ́n wá àti ríran tí Davido rán wọn, ó lóun rí gẹ́gẹ́ bíi pé àánú ni wọ́n ṣe. Ẹni tó lọ́mọ nìyẹn o. Ó ní ní tòun, òun rí ní ìrí wípé àánú òun ni wọ́n ṣe, nítorí pé Davido kó yẹn wá, kò wá fi mọ́ ni pé kó yẹn wá lásán. Ẹ̀yin èèyàn tẹ́ máa bá wa dá sọ̀rọ̀ yìí, mo fẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ ti rí nǹkan tá à ń sọ. Tí ayé bọ̀bọ̀ bá ti gúnlẹ̀, ojú tẹ́yìn náà bá fi wo ọ̀rọ̀ yẹn lórí Davido ló ra kidney tá a defend jò ní wípé káwọn èèyàn má sọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tí a bá ti rí, ẹ má jẹ́ ká máa gbẹnu sí i. Bí èèyàn bá jẹ́ Christian, tó bá jẹ́ Muslim, kódà kéèyàn jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, tí a bá fẹ́ sọ̀rọ̀, tá a bá tiẹ̀ fẹ́ tàbùkù èèyàn, ọdún mo máa ń gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ religious leader yẹn, àwọn olórí ẹ̀sìn, wọ́n máa ń sọ pé even kéèyàn ṣe tí ò dáa, ó máa ń dáa jù kó bu ọmọlàkejì ẹ láṣìírí. Ṣùgbọ́n tó bá wá fẹ́ bò láṣìírí, bóyá ó kàn wish kò kàn fẹ́ tú àṣírí ẹ̀, rí i dájú pé ọ̀rọ̀ yẹn ó ní evidence nínú, kò ń ṣe kó kàn máa sọ kótókótó àbí pé nǹkan tẹ́ni yẹn ò ṣe. Bàbá Mohbad ní Davido ra kidney o. Wọ́n ní àánú ni àwọn rí pò ṣe àwọn, torí pé ó kó àwọn ọmọọṣẹ́ láti wá ṣó ìbánikẹ́dùn, wọ́n wà on ground, ó dẹ̀ tún kówó rán wọn kan fún òun. Wọ́n ní débi pé Davido gan nìkan ó pè látòrí fídíò, tóun náà dẹ̀ bá Davido sọ̀rọ̀ látòrí fídíò. Tábà wá rẹ́nikẹ́ni tó sọ pé Davido ìfun Mohbad ni ó rà àbóun ló gbé kidney yẹn, ẹjọ́ sí ó fẹ́ jẹ́ ni àbí báwo? À ń padà bọ̀ lọ́dún ẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò lẹ́yìn tí ayébọ̀bọ̀ bá sọ ti apá ọ̀dọ̀ tiwọn tán. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń wò wá lọ́wọ́ lórí YouTube, tó bá ti jẹ́ pé YouTube lẹ ti ń wo fídíò yìí, voice note nìkan lẹ́yìn lè send sí wa. Ó mì pa ti parí program yẹn already. Tó bá fi lè jẹ́ pé orí YouTube lẹ ti ń fojú kan for the first time, àti parí ẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. So voice note lẹ lè send. Àwọn tó ń gbọ́ lọ́wọ́ lórí rédíò báyìí báyìí báyìí, àwọn nìkan ni wọ́n láǹfààní láti pè wọlé. Ṣùgbọ́n tẹ́yìn náà bá fẹ́ máa gbọ́ live program wa lórí rédíò, ẹ má gbàgbé pé a ti sọ fún yín, ìsídà kẹ́ máa lo Android phone àbí kẹ́ máa lo iPhone. Àti Android tàbí iPhone, ẹ lọ sórí Play Store yín fẹ́yìn tẹ́ ń lo Android, kẹ́ ẹ dẹ̀ lọ sórí Apple Store fẹ́yìn tẹ́ ń lo iPhone. Ẹ download QH Radio. Tẹ́ bá ti download app yẹn tán, ẹ ti rí red pẹ̀lú green náà fi design ẹ̀. Tẹ́ bá ti download app yẹn tán, kẹ́ wá máa ṣàkíyèsí aago 12 ọ̀sán UK time. Ṣe rí láàrin aago 12 ọ̀sán sí aago 7 alẹ́, àárín ìgbà tí gbogbo program wa mẹ́tẹ̀ẹ̀ta máa ń bọ́ sí òun nìyẹn. Ẹ má tí ì pè wá. Àárín ìgbà tí gbogbo program wa máa ń bọ́ sí nìyẹn, àárín aago 12 ọ̀sán, 12 noon to 7 p.m., time yẹn ni program wa máa ń bọ́ sí. Ẹ gbìyànjú kẹ́ máa follow ẹ, ẹ máa gbọ́ orin, ẹ máa check wa. Àárín ìgbà yẹn ni program wa máa ń bọ́ sí. Tẹ́ ẹ bá gbọ́ sí tá a bá tì sí lórí ètò, ẹ tó padà wá láàrin bíi 20 minutes, ẹ ṣá máa check ẹ títí tẹ́ fi pàdé wa tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ rẹ o, wọ́n lọ́rọ̀ lọ́rọ̀ kó lọ́ mọ́ fi gbá yẹn lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọn nǹkan tó wà mẹ́.
Ẹ ṣe, olóòtú. Ẹ jẹ́ kí n máa fi àsìkò kí gbogbo wa pátápátá dédé pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́. Ẹ á tún ti dé náà nìyẹn lórí ètò wa, ètò current affairs, pẹ̀lú ètò àtúgbé wa nírọ̀lẹ́ yìí. Ọ̀rọ̀ tó yẹ ká fi kọ́gbọ́n nígbà tá a bá fi parí ètò, a máa rí i pé ọ̀rọ̀ tó yẹ ká fi kọ́gbọ́n ni. Inú mi dẹ̀ dùn pé a tún gbèrú abala ọ̀rọ̀ yìí wá, torí pé tí màá gbàgbé, ọ̀rọ̀ yìí ti jáde nínú ọ̀rọ̀ rí nígbà tí a ṣètò ní ọdún tó kọjá, bóyá nínú oṣù kẹsàn-án àbí kẹwàá, ṣùgbọ́n mo mọ̀ pé a ti mú, a ti ya nípa ọ̀nà yìí pé tá a fi mú nǹkan jáde mẹ́ta fi jọ sọ̀rọ̀. Nípa ọ̀rọ̀ Davido àti àwọn boys Davido, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa wípé tí bá ṣáyè tí ó gbà mí ní bá tó fẹ́ ṣe kí ó yẹ kí mi náà kọrin Davido, ṣùgbọ́n gbogbo ẹ̀ sí ọjọ́ mi.
Abẹ́fẹ́ kí
Ẹ já fi gbogbo ẹ̀ sọ́jọ́ mi.
Ẹni.
Ẹ já fi sí ọjọ́ tí.
Kẹ́sì kí n tẹ́ kíkà kùn pé kára yín ó fúyẹ́.
Tara mi bá yá gágá.
Lẹ́yìn ẹ̀yin ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Davido tí gbogbo wa mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di àkókò yìí, àwọn lóòótọ́ ni gbogbo wa mọ̀ lólórin, ṣùgbọ́n táwa ń sọ ní pé ká sọ nǹkan kan nípa Davido, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé, "Ah, Davido ó máa ń fún yàn lówó. Ah, Davido ó máa ń help àwọn èèyàn. Ah, Davido ó lawọ́." Gbogbo wọn táwọn gbọ́ nípa Davido náà ni pé Ó ń ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. Èèyàn dé àmọ́ ń gbọ́ nípa Davido. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi bí mo ṣe bẹ̀rẹ̀ nígbà tí a bọ́ sínú ọ̀rọ̀ báyìí ní ọdún tó kọjá. Mo sọ pé olóòtú kọ́lọ́mọ́ fi náà ọmọ jó wa. Mo sọ nínú ètò bí mo ṣe bẹ̀rẹ̀.
Tẹ sọ pé olórí àdúrà ni fún
àwọn tí wọ́n sì ti jórí, Ọlọ́run jẹ́ kó tún jó wọn mọ́ o.
Àmín.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ò jórí, kọ́lọ́mọ́ jẹ́ kí wọ́n jó wa.
Ẹ bá mi.
Ká tó mọ̀ tún mọ pé tí wọ́n bá jó yàn.
Bẹ́ẹ̀ni.
Mo rò bí a mo sọ nínú ọ̀rọ̀ mi ń jọ yẹn pé nígbà tó di pé wọ́n sọ pé Davido ipò lọ ra pé kidney Mohbad ó lọ rà, mo rántí pé olóòtú sọ pé nígbà tí ṣe pé ó fẹ́ fi tó lé àbí ó fẹ́ tà fáwọn alápàtà.
Àdìgbọ́nù tẹ̀kú bàbá rẹ̀ ń tẹ́ran.
Bàbá rẹ̀ ń tẹ́ran. Àdìgbọ́ pé Davido gan yàbí alápàtà kẹ́ pé ó lọ ṣe fídíò bẹ́ẹ̀. Kí ni wọ́n fẹ́ mú jáde náà ni pé olóòtú, mo sọ wípé tá bá ní pé Davido ó fún bàbá Mohbad ní ₦2 million, ká má ṣe gbàgbé báyẹn náà olóòtú, wípé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bẹnu àtẹ́lu bàbá Mohbad pé owó ló ń tọrọ kiri. Ara àwọn ọ̀pọ̀lọpọ̀ tó bẹnu àtẹ́lu bàbá Mohbad pé ọmọ kú, ó ń fọmọ pawó, ṣùgbọ́n gbogbo àwọn tó ń pariwo ń gbà yẹn, àgbóhùn wọn mọ́ nísìn. Wọ́n ó ní àwọn ọ̀rọ̀ tán ti mú jáde ń gbà lórí látàrí pé owó tí Davido tó fún bàbá Mohbad. Wọ́n ní pé ó ń fọmọ pawó ni, ẹni tó mẹ̀ṣẹ́ ẹ̀kú tó ti ń gbowó ẹ̀, ó ṣe gbá, ó ṣe kàṣà, ó ṣe báyìí, ó ṣàwó. Ṣùgbọ́n kí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ń jọ yẹn ni wípé mo ní pé àwọn méjì mo fi ṣàpèjúwe o, káwọn gbàgbé. Mo sọ pé owó tí Mohbad fún bàbá Mohbad, bẹ́ẹ̀mi ṣe rí sí, èmi ò rí ní rí pé bóyá látàrí pé wọ́n jọ jẹ́ olórin, wípé olórin lòun, wípé Mohbad náà tó ti ṣaláìsí pé olórin ni. Ṣùgbọ́n èyí tó trigger Davido tẹ́mi fi sọ̀rọ̀ ńgbà yẹn ni wípé ká má ṣe gbàgbé pé iná ọmọ ti jó Davido náà rí. Mo dẹ̀ sọ pé iná ọmọ tó jó Davido rí, ọmọ tiẹ̀ gan ọmọ kékeré ni, ọmọ tó kú sómi, kì í ṣe ọmọ tó ti parí primary school àbí secondary school, ọmọ tó ṣe bẹ̀rẹ̀ ilé, ọmọ kékeré. But still on still, ká má ṣe gbàgbé pé nígbà tó wọn Davido kú, ó wà affect Davido tó jẹ́ pé kò gba show, kò ṣe orin jáde.
Ó fún rẹ̀ gan, ó filẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni, ká má ṣe gbàgbé pé ọmọ olówó ni Davido. Ṣùgbọ́n mo ìgbọ́ngbà tí Mohbad kú, mo ní bóyá àwọn nǹkan kan tí Davido má rò rèé pé ah, òun gan tó jẹ́ pé ilé olówó lòun ti jáde, ilé olówó, ilé ọlá lòun ti jáde, òun gan bóun ṣe wà yìí, òun ò kéré inú ayé, olówó lòun. Ọmọ kékeré kú, ọmọ kékeré kú tó jọ ọmọ òun, òun mọ̀ bóun ṣe fílẹ̀ lára tó jẹ́ pé source of income tí gbogbo àmọ́ náà ní pé ó ń kọrin. Davido ò máa gbá show, kò kọrin, kò ṣe nǹkan kan, social media ó close it down. Mo dẹ̀ tún fi kinní náà ṣàpẹẹrẹ ńgbà yẹn, D'banj, mo ní ọmọ D'banj náà kú ńgbà yẹn, ṣùgbọ́n gbogbo ayé sọ táwọn èèyàn sọ ní pé bí àwọn fọmọ wọn ṣe gbà, bí àwọn fi ṣàwo làdúrà tí mo gbà pé kọ́lọ́mọ jẹ́ kí ní ọmọ jọ wá ká tó mọ̀ túmẹ̀. Nígbà tí Davido tó ra àwọn ọmọ ẹ̀ kí wọ́n fún bàbá Mohbad lówó, tó bá ní kó fún bàbá Mohbad lówó, ìyẹn ò ní pé kó fún ọ lówó pé bí ká fi múnú ara wọn dùn. Èmi rò wípé Mohbad ó ṣe bí ọmọ Yorùbá gidi ni o.
Ó ṣe bí Ẹ sọ̀rọ̀ Davido àbí?
wà bí ọmọ tó jáde ńlẹ̀. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Davido ni mo sọ lọ́wọ́.
Àbí talẹ ló ń wà ọmọ tó jáde lére?
Davido náà.
Ìyẹn Davido, ok, lórí donation fún Mohbad.
Donation tó ṣe fún bàbá Mohbad. Kò ṣe látàrí pé bóyá kán fi morúkọ òun.
Torí pé ó ti lórúkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò ṣe látàrí pé bóyá ẹ kán fi mẹ́pọ̀ òun wà ń bẹ̀. Mo sọ wípé bóyá látàrí pé iná ọmọ wọn ti jó òun náà rí, òun gan tó jẹ́ pé òun ní owó lọ́wọ́, olówó lòun.
Tí bàbá àwọn dẹ̀ tún lówó lọ́wọ́.
Wọ́n wo situation bàbá Mohbad pé bàbá yìí ò ní nǹkan kan, ọmọ tó fẹ́ gbé bàbá yìí dìde ló ti ṣaláìsí, ló ti jọ́ lọ ń pè yìí. Owó tó dẹ̀ fún gbà yẹn, mo sọ wípé ó bí fún bàbá yìí lówó láti ṣe pé bóyá ńgbà tó fẹ́ ra pósí, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣe àwo, torí gbogbo nǹkan tí èmi rò pọ̀ ń gbà yẹn ni. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ máa jáde, ọ̀tọ̀ ni nǹkan táwọn èèyàn ń sọ.
Ọ̀tọ̀ ni o.
Wọ́n ló ń fi òkú ọmọ pawó ni, wọ́n ló ń ṣe gbá, wọ́n ló ń ṣàwo. Àwọn kan tún bá débi pé gan wọ́n sọ kí bàbá Mohbad gan pé cultist ni.
Wọ́n ní bàbá Mohbad gan mọ̀ pa òkú Mohbad. Kò sí nǹkan tí ò wọ́n sọ tán lórí ayélujára. Ṣùgbọ́n kí èmi wá fẹ́ fà ọ́ ni wípé nígbà tí a gbọ́ pé bàbá Mohbad, nígbà tó máa sọ̀rọ̀ jáde, bàbá Mohbad wọ́n ní lóòótọ́ ni pé àwọn ọmọ lẹ́yìn Davido wọ́n wá o. Nígbà tí wọ́n dẹ̀ wá sọ́dọ̀ àwọn, lóòótọ́ wọ́n mú wọ́n fún àwọn lówó ₦2 million. Ṣùgbọ́n látàrí ohun tó ṣẹlẹ̀ sí àwọn, látàrí pé iná ọmọ tó jẹ́ àwọn, látàrí pé bí múdà wọn ṣe rí ńgbà yẹn, kò lè jẹ́ káwọn gba owó lọ́wọ́ wọn. Ṣùgbọ́n wọ́n ní kí Darosa kò gba owó dání.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́, ẹ jẹ́ ká wo role tí bàbá Mohbad play láàrin yẹn o. Tó bá jẹ́ pé lóòótọ́ bàbá Mohbad wà after owó, olóòtú yóò gbowó dání, yóò kó sápò ipe after all, ṣe bọ́ ọmọ mi ló kú, kì í sọ ọmọ yín. Sorry to say, olóòtú, tó bá jẹ́ pé ìyá Wùmí ní Davido, ìyá, sorry, ìyá Mohbad ní Davido ráwọn boys kó lọ bá tó fún wọn ní ₦2 million cash, ìyá máa gbọ́, máa pocket ẹ̀ sápò. Yes, olóòtú.
Ẹrù bẹ́ẹ̀.
Yes, pẹ̀lú ìwà tí ìyá Mohbad ti wù látẹ̀yìn wá gbà tí Mohbad ti kú, tó bá jẹ́ ìyá Mohbad ni, ó máa gbà, ó máa pocket ẹ̀ sápò, wọ́n á tún fomi lò ó. Wọ́n jẹ́ ká wo role tí bàbá Mohbad play láàrin yẹn. Kò gba, kìí ṣòro ló gba owó yẹn lọ́wọ́ wọn. Ó ní kí Darosa gba owó yẹn dáadáa látàrí ipò ìbànújẹ́ tí wọ́n wà ńgbà yẹn. Kí ni ìbànújẹ́ tó dẹ̀ wà ní pé ọmọ àwọn tó yẹ kó máa tọ́jú àwọn ọmọ táwọn tọ́ dàgbà, ipe irú owó tí Davido ń fún òun yìí, ọmọ ló yẹ kó máa fún òun. Ìyẹn gan lásán ìbànújẹ́ kan tún nìyẹn, ipe Davido tó fún wọn lówó, ipe ọmọ òun tó ń tọ́jú, tó ń ṣe làálàá lórí ẹ̀ ló yẹ kó máa fún òun lówó yẹn. Fine, at the end of the day, wọ́n ní Darosa, wọ́n làwọn fi àwọn ó send 1 million sí baba Mohbad. Bàbá làwọn fi ṣe fence.
Ibi tí wọ́n kọ́ sin Mohbad sí gbà yẹn.
Mohbad sí 1 million, àwọn Darosa làwọn fi lọ ra pósí. Ká ní mo rí Darosa wọnà wọn kọ́ṣẹ́ tẹ́mi ó béèrè ni pé ǹjẹ́ ṣó consult bàbá Mohbad pé àwọn máa ra pósí? Ǹjẹ́ ṣé Darosa ṣé ó comfort àbúkọ́ bàbá Mohbad pé àwọn fẹ́ ra pósí o pẹ̀lú 1 million, òun ti send 1 million sí yín? Mi ò dẹ̀rù pé ó lè ṣe bẹ́ẹ̀ torí ṣe tí wọ́n ti ẹ tí wọ́n ti jẹ́ kí bàbá ẹ mọ̀ pé ó ti kú. Dẹ́gbọ́n ti ń ṣe ẹ̀mbá mi, dẹ́gbọ́n ti ẹ̀ gbókùn ẹ̀gán sábẹ́ staircase. Ṣó làwọn kí bàbá Mohbad wọn fẹ́ fowó ra pósí? Pósí náà tó padà rà, wọ́n tún ṣe ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ sínú pósí ni. Ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ fà jáde ní tí mo bá bọ̀ pẹ̀lú àwọn tó ń gbọ́ wa ni pé role tí bàbá Mohbad play láàrin owó tí àwọn ọmọ Mohbad, àwọn boys Mohbad tí wọ́n wá, tí wọ́n fún bàbá Mohbad, ibẹ̀ mo fẹ́ jẹ́ ká Davido, sorry, owó tí Davido rán àwọn boys ẹ̀kọ́ fún bàbá Mohbad, mo fẹ́ ká wo role tí bàbá Mohbad play láàrin yẹn, ipe Darosa ló ní kó gba owó yẹn dání.
Wọ́n lọ́kàn àwọn gbọgbẹ́ gan táìmù yẹn.
Mo fẹ́ ká wo role tán play yẹn pé role bàbá gidi náà play yìí, pé bàbá tó nífẹ̀ẹ́ ọmọ yẹn tọkàntọkàn ni. Nígbà gbogbo àtàwọn ń ṣe donation fún ẹ̀yà Mohbad, ṣáà gbọ́ pé bọ́ ṣe fún ìyá Mohbad lówó, ó lóun ò gbà pé ọmọ ń kú. Àfi mi kankan gbọ́. Gbogbo táwọn gbọ́ ni pé ìyá Mohbad ń cash out ní gbogbo ìgbà yẹn. Bọ̀ kí mo fẹ́ mú jáde ọ̀rọ̀ mi ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ látàrí pé bóyá bí fake news, bóyá kí n mú bẹ́ẹ̀ olóòtú, torí tí màá mú ní fake news, á dàbí pé bóyá mo ń ṣe ní 50-50, nítorí àwọn máa ń believe wa pé ọ̀rọ̀ wa níbí in tí ò bá ti táwa ṣe rí àrídájú wípé 50-50 ni. Ṣùgbọ́n látàrí ọ̀rọ̀ wípé bàbá Mohbad náà sọ wípé lóòótọ́ làwọn boys yẹn, wípé Mohbad fowó ràn, wípé Mohbad yẹ call lórí fídíò kan táwọn ẹ̀jọ̀ sọ̀rọ̀.
Bàbá lè ṣe lọ yìí. Ẹ̀yẹn pé Davido kọ́ làwọn.
Sorry, ipò call àwọn, ó call àwọn táwọn ẹ̀jọ̀ sọ̀rọ̀. Ìyẹn ti ṣó ìpè kì í ṣe 50-50. So èmi àwọn bracket ẹ̀ pé fake news ni.
Làwọn tó ń gbé káàkiri.
Àwọn tó ń gbé káàkiri, àwọn tó dẹ̀ ń gbé káàkiri, wọ́n lè mọ ṣẹ́yìn lẹ́yìn àwọn followers Wùmí láti tarnish image bàbá Mohbad.
because
Wọ́n lè mọ ṣẹ́yìn lẹ́yìn àwọn followers Wùmí, torí àwọn èèyàn kan tá a ti gbọ́ Tí bàbá Mohbad bá gbẹ́sẹ̀ lónìí, wọ́n á ní kò mẹ́sẹ̀ gbé. Tá bá ṣe báyìí lọ́la, wọ́n á ní wọ́n máa ṣe. Wọ́n tún bá débi pé alágídí gẹnu bàbá Mohbad.
Wọ́n lágídí Èkìtì yẹn gan push wọn.
Ṣé yẹn tún wà ní ọ̀rọ̀ ni? Ipa ṣágídí tún wà ní ọ̀rọ̀ ni, olótù?
Àwọn kà kó pé ara àjàlẹ̀ yín wà ní.
Tá bá fi ọ̀bọ lọ yẹn, téèyàn bá lóun ò gbà ńkọ́? Wọ́n gbọ́dọ̀ káságídí.
Ẹ̀yin èèyàn.
Nǹkan tó ti fi lọ àbá yẹn tó ti dàbí ẹ̀gbin.
Ṣé ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò ìṣá? Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ṣé ẹ̀ ń tẹ̀lé wa ṣá? Tó bá jẹ́ pé ẹ̀ ń tẹ̀lé wa, tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, tí ẹ̀ dẹ̀ ní lọ́kàn láti dá sí i, tó àsìkò rèé o. A ti ṣí ojú òpó lẹ̀, a ti ṣí ojú òpó lẹ̀ pé ìwọ̀nba nǹkan tí ẹ̀yin náà bá ní nínú ọkàn yín lórí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, pé ẹ̀sùn tí wọ́n fi kan Davido jò ní, bàbá Mohbad ló padà tú sílẹ̀ pé àánú ni òun rí pé Davido ṣe fún ọmọ tòun o. Wọ́n ní àwọn ò rí nírìí pé ó wá ṣe nǹkan míì, pé torí ẹni tó bá nawọ́ rẹ̀ síyàn, kò yẹ kí olúwa rẹ̀ ó yá aláìmoore. Ojú tí bàbá Mohbad, ojú tó fi wo ọ̀rọ̀ yẹn ti wọn òun nìyẹn. Ṣùgbọ́n social media, oríṣiríṣi lọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ ń bẹ̀. Ìgbà míì, ẹlòmíì lè ní ọ̀rọ̀ yìí òun rí láàárọ̀ yìí, bẹ́ẹ̀ kò dẹ̀ rí nǹkan kan. Ẹlòmíì á ní ọ̀rọ̀ yẹn ìjẹta lòun ti gbọ́. Ẹlòmíì á ní pé ṣe ju òun ló ṣe kòrókòrò báyìí. Mo rántí ẹnìkan gbé ẹnìkan lásìkò tí wọ́n náà Yorùbá Nation bo one time kan yẹn. Wọ́n lẹ́nìkan pè sọ́dọ̀ ẹnìkan pé Quadri Hamzat yẹn gan, Quadri Hamzat yẹn gan, òun àti ẹ̀ àwọn jọ dàgbà papọ̀ ní Ghana ni. Ẹ ò jí rí nǹkan bẹ́ẹ̀.
Dàgbà papọ̀ Ghana.
Wọ́n ló lájọ dàgbà papọ̀ ní Ghana, kò dẹ̀ mọ̀ pé 4 years ago lèmi dé Ghana. Ṣe ti rí nǹkan bẹ́ẹ̀?
Kálùtẹ̀ lọ mú àdúgbò kan bàdá.
Àbí kò tiẹ̀ mẹ́kọ̀ọ́ àbí ibòmíì. So mo wá rí i pé àti ẹni tó pèsè orí ètò ẹ̀ àtòun, wọn jọ gbádùn. Ẹ ló sà, ẹ ló mà, fake news ni. Ẹ kúrò lẹ́ máa o.
Yes sir. Yes sir, ẹ kúrò lẹ́ ayé gbẹ̀gbẹ̀.
Ayé Ayé sì gbẹ̀ngbẹ̀ síbẹ̀ o, ayé sì gbẹ̀ngbẹ̀ o.
gbàngbà. Ọ̀hún ṣe rí, èmi náà fẹ́ dá sí ni.
Ẹ ṣeun ma.
Ohun tí Davido ṣe, ohun tó ṣe ó dáa. Àwọn èèyàn kàn ń gbé oríṣiríṣi ní even lọ́wọ́lọ́wọ́ gan, wọ́n tún gbé rumour pé ó tún ṣe nǹkan fún Wizkid tó jọ lọ ṣe fàájì kan recently. Wọ́n ní ìyẹn wà on sick bed now, wọ́n ní ó tún ṣe nǹkan fún yẹn. Ṣé mọ̀, oríṣiríṣi náà kàn máa gbé kiri lórí social media. Ayé gbàǹgbà dẹ̀ ti sọ̀rọ̀, ògidì ọ̀rọ̀ ni gbogbo ohun tó ń sọ, fact. Bẹ́ẹ̀mi náà ṣe ríro òun ni wọ́n ṣe ríro gidi gan ni. Mi lè dispute ẹ̀ rárá rárá, mi lè dispute ẹ̀ rẹ̀. Wọ́n kàn ń sọ ohun tó wù wọ́n ni, àwọn tó wọ́n kàn ń sọ oríṣiríṣi ni, kò rí bẹ́ẹ̀.
Wọ́n sọ ọmọ ọlọ́mọdé alápàtà, wọ́n lò ló ra kidney.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n sọ ọmọ ọlọ́mọ tapá ti tán. Ọlọ́run á ṣàánú wa.
Àmín, ìyá wa.
Social media ìkànnì.
Àmín.
All right o.
Ẹ ṣeun mọ́mì wa.
Ẹ a máa bẹ́tò lọ sá.
Ẹ ṣeun mọ́mì wa.
Ẹ ṣé sá.
Ẹ ṣé ma. Ẹja tún wò ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ o.
Alhaji.
Yes sir.
Ẹ mà kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ̀dẹ̀ kú ètò.
Àwa nìyẹn sà.
Wà ní after 9, 29 after 9 ní báyìí Dubai.
After 9, ok, ní Dubai.
Yeah. Bẹ́ẹ̀ni, and I'm very happy I'm the first caller.
Ẹ̀yin ni second caller.
Okay, sir.
Ẹnìkan push ní Dubai, ìlú Mr Ibo.
Bẹ́ẹ̀ni sir, Mr. Ibo. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ̀sán lánàá. It was a good point about àwọn bloggers tó ń bára wọn jà.
Ok.
Ìgbà tẹ̀sí lé lọ, ẹ mọ̀ pé èèyàn ní gbé Ìyábọ̀ dání náà. So
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ti rántí logo yẹn wà á lè gbé Ìyábọ̀ dání.
Bẹ́ẹ̀ ni gbà, bẹ́ẹ̀ ni sà, mo máa ń tẹ̀lé yín back to back. I have three phones.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Mo three phones ẹni mo download rédíò yìí sí. Ọkọ̀ mo ti ń gbọ́ rédíò sí ìgbà tí máa fi pè é sí mo láti lo ẹ̀ down so that I will be able to listen.
Ẹ ṣeun sà.
Ó ti ń kọrin látàárọ̀. Nǹkan tó kọ̀ fẹ́ sọ ni pé ẹ ò ṣe ní Bukky Jesse rédíò ò mọ̀rọ̀ sọ. I swear to Almighty, kò mọ̀rọ̀ sọ. Ó kò máa ń sọ̀rọ̀ àwọn ṣàǹfààní àti pé kò sí ọ̀tọ̀ tó wù. And there is a woman that sent the voice yesterday. Mo ti listen to voice yẹn tó ń sọ̀rọ̀ nípa Bukky Jesse. Bukky Jesse kò mọ̀ pé ọkọ ni ẹ̀gbọ́n àbí ó fẹ́ gba glory and Our justice for Mohbad is not like that. So I believe every one of them should team up. Ṣe yẹ gbogbo gbọ́dọ̀ team up ẹ̀ kọ́ wá wọ́n á bọ́ sí orí ìpele ẹ̀kan, ṣe understand? Then the program tẹ̀ ń bá lọ lé ní pé a Davido ó ra kidney, kò ra kidney. Ẹ mọ̀ pọ̀ Nigerians, síbi tó bá tì wọ́n lọ máa ń lọ ẹ̀jẹ̀, especially bóyá tó bá rẹ̀ wọ́n tí wọ́n bribe. Ṣé ọ̀ ṣe ń gbọ́ mi ṣá?
À ń gbádùn yín dáadáa, àbá ṣe ẹ̀jọ́ ìlà fi dákẹ́.
Okay sir, okay sir. Pọ̀ Nigerians, ibi tó bá tì wọ́n lọ́ máa ń lọ.
Bẹ́ẹ̀ni.
Especially bóyá àwọn tí àwọn bùnmùmí tó bá ti bribe kọ́, tó bá ti sọ bí ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó ní pé wọ́n fẹ́ẹ́ ti lọ̀ wá, àwọn òjẹ̀ lè jẹ́ ní pé òkú kan ló pa. That is just a lie, because right from time, nǹkan tí èmi sọ fún wa ni pé Naira Marley ló pa kọ òun, Naira Marley ló pa kó sọ pé bóyá ògùn olóró. Then tó bá dẹ̀ ṣe investigation kọ́, nǹkan tèmi ní nípa kí ni nǹkan tó bá ṣe investigation, tó bá yẹ pé ògùn yẹn náà ló ní kápá, Naira Marley is involved, because Naira Marley is a drug dealer. Eléyìí wọ́n ṣe pé bóyá 50-50, it's 100%. Naira Marley is a drug dealer. Dẹ̀ ẹ̀rọ tẹ̀ ń sọ nínú yìí, ayé bọ̀bọ̀, mo gbàdúrà fún wọn pé ọpọlọ wọn ní dọ́bà.
Àmín o.
Wọ́n ti yọ̀nà náà ọ̀rọ̀ tán, ó ti ṣe understand? Wọ́n ti yọ̀nà ọ̀rọ̀ yẹn tán, wọ́n ti sọ̀rọ̀ tọ̀rọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ìgbà míì, orí máa ń ṣòyàn, orí máa ń ṣèyàn, àdá rẹ̀ máa ń pàwé yẹn, because this Wizkid, wọ́n ní pé Wizkid ló láwọn, ó ṣe kìíní kan bọ́ ẹ̀ ní gbọ́ pé ẹ Wizkid ó ṣe kìíní kan, but Davido kàn lo church mind pé ẹni yìí bóyá kò ṣe kìíní kan, let me just try to help. But àwọn èèyàn Nigerians, wọ́n ti máa ń gbàgbé lórí, ṣe understand? Wọ́n máa ń gbàgbé lórí very easy. So Davido kàn lo church mind pé, ah, let me just help this family. Àwọn wá tọ̀ Nàìjíríà.
Àbí?
So mentality wọn Nigerians.
Béèyàn bá láhùn, wọ́n máa ló láhùn, kò fowó lẹ̀. Ẹ tó tún fowó lẹ̀, wọ́n tún ní ó ra kidney.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. So angle tèmi come up nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fún yín ṣe sà.
Àmín, ẹ ṣeun.
Kí oṣù ní dàrú.
Àmín.
Kí oṣù ní dúdú kò ní jọba.
Àmín.
Àwọn ọ̀dẹ̀ gbádùn àdìfẹ́ lónìí, ó ti kí Ẹ̀gbá, Ẹ̀gbá ó ti kí délé, ó ti kọ́ ti kí wá délé.
Àdùfẹ́ ti kì í délé.
Ìbá mi ọmọ Ẹ̀gbá ní kúní kúní títí mi lórí.
Ah. Ó wá wọ̀ yín, ó wọ̀ yín.
Ló ń gbọ́ mi lára tó máa ń sẹ́ni kan sí ara mi fún Àdùnní Àdè. Ẹ ti gbọ́ sà.
Ẹ ṣàdúpẹ́.
Ẹ ti promise Àdùfẹ́ pé ibà sẹ́ẹ̀dì kan sí kọ́ wá rò pé mo ti gbà mo náà ní o.
It's a promise, máa jẹ́ kẹ́ mọ̀, it's a promise. Àmì máa tí máa ń ṣe máa ń tó mọ̀ sí.
Ayé bọ̀bọ̀ gan máa bẹ̀rẹ̀ ìwé báyìí.
Ayé bọ̀bọ̀ wá ń jowú pé Àdùfẹ́ ṣe lè kí Ẹ̀gbá.
Ẹgbẹ́ mi náà, Ẹ̀gbá ní Jésù kọ́kọ́ dé sí. Ẹ máa tó lọ sà.
Ẹ ṣe gan ni sa o.
Pẹ̀lú mi, Ọlọ́run máa kọ́ yín.
Ẹ̀rọ fáǹsì wa, ọ̀rọ̀ wọn mọ́ lágbára ń gbà mí nígbà wa lẹ́gbàá Jésù kan dé sí.
Pé bàbá ti parí kọ́ọ̀lù ilé ìwé lẹ́yìn kásáré kásáré.
Ok, ẹ ló mà.
Hello, Alhaji. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣe mọ́mi wa.
Ayé mighty.
Ẹ ṣeun mà.
Mo kí yín o, lẹ́ mo kí olórí.
Adúpẹ́ ilé.
Olórí wa.
Àfọlórí náà.
Ohun yá máa jágara o.
Àmín.
Olórí wa, ohun yá máa jágara pẹ̀lú bí o lágbára Olúwa. Ẹ ṣé gan, God bless you. In fact, inú mi dùn pé Daddy Mohbad wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti clarify. Ṣé yẹ yín? Jẹ́rìí tí nǹkan bá ti ṣẹlẹ̀, oríṣiríṣi la máa máa gbọ́, oríṣiríṣi náà máa máa gbé kiri. Kí ló dé jẹ́ kó máa ṣe irú nǹkan báyẹn ni pé ibi tí society tá a wà, ìlú tá a wà, especially Africa, ṣe mọ̀ pé àwọn èèyàn wà very very pettish, very pettish. Nǹkan tó dẹ̀ ń ṣe náà fi máa ń lọ́yàn. Mo rántí ìgbà kan báyìí náà táwa náà ṣe nígbà tí kò fi sóúnjẹ àbí kí ló tiẹ̀ ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà COVID, so àti palliative. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó wà ní church àti àwọn àbúrò mi, mo pè wọ́n jọ, so àdáwó ara rice tó pọ̀ gan. Ṣé mọ̀ pé àwọn èèyàn tó tún wà nílé gan, wọ́n tó máa sọ pé à ẹ rárá gbóúnjẹ yẹn o, bóyá wọ́n fẹ́ fi gbògo yín ni. Kò ẹ understand ipò fẹ́ fi gbògo yín ni. Iṣẹ́ èmi tí mo wà nígbà ni fẹ́ gbògo ẹni tó wà Nàìjíríà?
Àbí?
Àbí báwo wá gbògo tèmi, wọ́n wá pààkó nínú ògo tèmi?
Àbí?
Ṣé ẹ understand?
Ògo 5G.
So oore, honestly, Yẹ́mọ̀ oríṣiríṣi grandmother mi dẹ̀ máa ń sọ wọ́n lóore níwọ̀n.
Oore níwọ̀n.
Èèyàn máa ṣoore, but oore níwọ̀n, kí wọ́n máa ṣoore tó máa háyà ní eyín àbí tó máa háyàn lọ fún. So kí wọ́n bá ṣe, kó máa fi ọgbọ́n náà ṣe nǹkan tí Davido ṣe, kò sí nǹkan tó rọrùn nínú ẹ̀. Lọ́tọ̀ fún àwọn tó ń kọrin náà, ǹjẹ́ wọ́n dá sọ̀rọ̀ wọn báyìí?
Rárá.
Wọn ò dá sọ̀rọ̀ wọn báyìí náà.
Wọn ò dá sí.
Kò sí kankan nínú gbogbo àwọn olórin àti àwọn olórí eléré ìtàgé àti kílẹ̀ ṣe ń pè é, kò sí kankan nínú wọn tó dá sí wọn. But òun tẹ̀ wá dìde tó dá sí wọn, tó yẹ yín, that is okay. Bí bàbá Mohbad ṣe bọ́ ṣe sọ yẹn, ẹ jẹ́ ká gbà á bẹ́ẹ̀. Ṣe yẹ yín? Nǹkan tó kàn gbé mi ni pé ìgbà tọmọ yẹn kú, bàbá gun òun mú nǹkan kan nípa ọmọ ẹ̀. Gbogbo àtọ́ máa fi débẹ̀, wọ́n ti bá gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ta ló fún wọn ní information? Tí wọ́n ti ń dúró kókú tẹ́lẹ̀ ni? So nǹkan tó tún wà lọ́kàn àwọn èèyàn nìyẹn pé ṣé wọ́n ti ń dúró kókú tẹ́lẹ̀ ni? Kí wọ́n gbogbo information yẹn ti dọ́dọ̀ gbogbo wọn, gbogbo wọn ti ráríra, bàbá gun òde mọ̀. Ìgbà tó bá débẹ̀ ló bá bí 100 people. Can you imagine? So ìyẹn náà máa tún jẹ́ káwọn èèyàn tún máa rorò kúrò. Ọ̀tọ̀ Ọlọ́run á fún gbogbo wa ṣe àbẹ̀.
Àmín, àmín ìyá wa.
Ṣe oríṣi lágbára Olúwa. Ẹ ṣé gan.
Àmín ìyá wa. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì. Ẹ sọ̀rọ̀ kan bọ́lẹ̀ kan ayé gbẹ̀mọ́.
Ẹ ṣeun lóòtú. Ẹ ọ̀rọ̀ Davido tá à ń sọ̀rọ̀ nípa oore tó ṣe tí àwọn yẹn ti ń gbà mọ́ lọ́wọ́ pé ó ra kidney ni.
Ẹ wá já yọ̀ǹda ká yọ̀ǹda kọ́ọ̀lù iná. Mọ́mì wa.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, mọ́mì.
Ayé Canadian.
Èmi ni ẹ.
Ṣe wà?
Adúpẹ́ máa, ẹ ṣeun ma, God bless you ma.
Àtàdùfẹ́ léwì ṣe wà? Táwa ti ní nǹkan ṣe mi by June, èmi tẹ̀ máa pè kó bá mi kéwì fún mọ́mì mi.
Amen.
So ìyẹn ti dúró ná.
Ọlọ́run aṣọ àdúgbò yẹn lọ.
Yeah, so nǹkan tí mo fẹ́ dá síbẹ̀ ni wípé lóòótọ́ oore níwọ̀n, oore dẹ̀ ṣòro ṣe. Máa nǹkan la máa ń pè ládùúgbò wa, wá ní oore níwọ̀n bàbá fún lẹ̀lẹ̀, olóore níwọ̀n. Tẹ́ bá ti pè pé bàbá fún lẹ̀lẹ̀, á lo oore níwọ̀n lóòótọ́ dẹ̀ ni. But téèyàn bá ti ní ẹ̀mí wípé kéèyàn máa give out, ṣó ti yẹ yín sí pé anything tó bá ṣẹlẹ̀ jẹ́ fún lágbájá oúnjẹ kinní kan, àwọn èèyàn máa sọ lẹ́nu. Ẹ wo àwọn tó máa ń ta African food níbí, ṣé mọ̀ pé àwọn Áfíríkà ẹgbẹ́ wa, ṣé mọ̀ pé wọn kì í patronize wọn? Wọ́n ti believe pé wọ́n ti fògùn sí ìdí oúnjẹ tí wọ́n ń tà.
Ṣe rí nǹkan.
So àwọn Asian wọ́n máa ń, yes, àwọn Asian tí wọ́n máa ń so tó máa ń ta oúnjẹ làwọn èèyàn máa ń rush. Tẹ́ bá lọ sọ́dọ̀ Asian, ẹ lè tó ń bẹ̀ fún odindi wákàtí kan, táìmù àsìkò yín ẹ̀ tí kàn yín tẹ́ máa fi róúnjẹ. Mẹ́wàá tẹ́ bá lọ sí ṣọ́ọ̀bù àwọn Áfíríkà tí wọ́n ń ta oúnjẹ tí wọ́n ṣe raw food ni mo mean o, wọ́n ẹ lè rérò ń bẹ̀, ẹ lè rérò ń bẹ̀. Tó mú wọ́n mo wò títí mo ní ìgbà tí àwa ò bá patronize ara wa, kí ló dé? Ó ní ojú business tẹ̀lé ṣe lu ìsà tó jẹ́ pé Áfíríkà ní tí Áfíríkà ẹgbẹ́ yín tó máa patronize ẹ̀, wọn kì í ṣe. So láti jẹ́ pé kí bọ̀bọ̀ yẹn donate owó yẹn, kò ń ṣe nǹkan tí ó burú jù fún aṣáájú àwọn tó jẹ́ tán tán tún tán ní owó bíi tiẹ̀ náà tí wọ́n tiẹ̀ ta sí, tí wọ́n tiẹ̀ dá sí, tí wọ́n àti ẹ̀gbọ́n kankan wọ́n tiẹ̀ sọ pé kọ́mọ yẹn pẹ̀lẹ́ bí ẹ̀ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn. Àtúnfin ọmọ tó fún wọn ní owó, MC Olú ọmọ tó fún wọn lówó. After yẹn, kò sí nǹkan kankan tó dá sí, àtọ́ ní hip hop o àti gbogbo ẹ̀, kò sí kankan ẹnì kankan tó dá sí. Ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀? Èmi rí interview tí bàbá Mohbad ṣe léni. I so love that interview because many people wọ́n sọ̀sọ̀kùsọ̀ wípé bàbá Mohbad ó fẹ́ lọ gbowó lẹ́yìn, ó fẹ́ lọ sin ọmọ ẹ̀, wọ́n fẹ́ settle nínú ilé. Ó ti sọ fún everybody pé kò sí nǹkan tó jọ ìpè. Ẹni tó interview ẹ̀ sọ pé tó bá jẹ́ pé ó last ọdún 3 kan tó rí autopsy àti DNA something yẹn, ó lòun máa dúró, ó lòun máa dúró. Òun fẹ́ kọ́ ikú tó pa ọmọ òun, òun nídìí justice fún ọmọ òun. Àwọn ọlọ́pàá wọ́n ti fail òun, wọ́n ti fail òun. Òun dẹ̀ nídìí kan wá justice fún ọmọ òun. Òun fẹ́ wo ikú tó pa ọmọ òun. Èèyàn kò lè lóun nífẹ̀ẹ́ ọmọ òun jù ú lọ, òun náà nífẹ̀ẹ́ ọmọ òun and gbogbo ayé ń wò òun. So ó ti sọ fún gbogbo èèyàn sí gbogbo àwọn tó ń gbé wótòwótò káàkiri, kóníkálukú lọ jókòó Ó dẹ̀ ti sọ fún wọn wí, yes, kọ́ lọ jókòó ara.
Kọ́ lọ jókòó ara wọn jẹ́.
Ó dẹ̀ ti sọ fún wọn wípé tí wọ́n bá ṣe tí ò bá tẹ̀ òun lọ́rùn, wọ́n máa gbé fún private Private doctor kò ṣe autopsy, wọ́n máa ṣe private. Àwọn Nàìjíríà dẹ̀ ready láti ràn án lọ́wọ́. Ok, wọ́n láti gbé jẹ́jẹ́ original jáde fún wa káwo nǹkan tó ń ṣẹlẹ̀, because kì í ṣe pé torí pé Mohbad nìkan tó ti yẹ yín sìn, à ń ṣe nítorí pé ìlú yẹn ìlú wa ni, a sì fẹ́ kó bàjẹ́, a fẹ́ kí gbogbo rubbish kó máa ṣẹlẹ̀ ń bẹ̀. Kọ́kọ́ máa mú ọmọ èèyàn kan máa pa èèyàn tí ẹ̀yẹ ò ní kankan, tí bàbá ò ní kankan, tí wọ́n fi owó tọ́ kan pa. Ẹ wo ọmọ, irú ọmọ kan tí wọ́n lagi mọ́ lórí níjẹ̀bú tó sọ pé ó ń preach ní kí náà ti ń pè ní gáréèjì, tó dẹ̀ mú gbóngbó tó dẹ̀ mọ́ lórí ẹ̀dẹ̀ ọlọ́pàá kó fẹ́ gbé, ọlọ́pàá dẹ̀ gbé wọn lọ gbé sọnù. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ jáde, tó ṣẹ̀ṣẹ̀ graduate lọ́dún yìí o, tó ṣẹ̀ṣẹ̀ graduate lọ́dún tó kọjá, ẹ̀dẹ̀ pa. Wọ́n wà lẹ́nu èyí sìn níjẹ̀bú Àgọ́wòye.
Ó mà wá ga báyìí.
Nǹkan tá à ń sọ gangan nìyẹn, nǹkan tá à fẹ́ nìyẹn, torí gbogbo ayé ń wò wá, gbogbo ayé ń wò ìlú yẹn, bí ìlú yẹn ṣe dáa tó, bó ṣe dáa tó, tó jẹ́ pé the best doctor ní Europe yìí, ní London, ní America, àwa la ní. Nọ́ọ̀sì tó mọṣẹ́, àwa la ní. Àwa la máa fi gbogbo ara ṣiṣẹ́, even kí ara a máa fi gbogbo ara ṣiṣẹ́, a máa ṣe gbogbo ẹ̀, àwa ni a máa fẹ́ kọ́ gbóríyìn fún wa.
Ó mà ṣe
Ṣùgbọ́n lórí pálí tí wọ́n gbé dáta gbé dání, ìtẹ́bàdé pọ̀ tí wọ́n máa wò yí bẹ́ẹ̀ ní yẹ̀yẹ́ èèyàn ní ọ̀tẹ́ bá tẹ̀ wà láàrin àwọn èèyàn ní ibo ló ti wá, Nàìjíríà, wọ́n kàn àwọn òyìnbó yẹn kàn fojú wò yín wọ́n kàn yín. Gbogbo àwọn yẹn làwa là ń sá fún, because lóòótọ́ ilé làbọ̀ sí mi oko. Ṣé ìlú ta wà yìí ṣọ́ọ̀fù pé ó tẹ́ àwa lọ́rùn ni?
Bẹ́ẹ̀ni.
Ìlú tó yẹ pé oṣù 10 ló máa fi wà ní òtútù, oṣù kan ló máa fi ní sọ́mà, inú ẹ̀ náà ló máa máa lọ síbi iṣẹ́, ló máa máa lọ ní òjò, nínú yìnyín ló máa máa lọ síbi iṣẹ́. O gbọ́dọ̀ má lọ torí pé bill ẹ̀ ń dúró díẹ̀.
Ah, ó parí.
Kò sí ìyá kan tó fẹ́ fún ẹ lóúnjẹ, bàbá kan ready láti fún ẹ lóúnjẹ, kò sẹ́ni ló máa help ẹ, ìwọ ló máa help ara ẹ.
Ó parí.
Oníwèé oníwèé, you have to help yourself out. Ṣé wàá tẹ́ wa lọ́rùn ni? Ìlú tó yẹ pé ìlú wa tó da, tó yẹ pé ẹ lè mú lè papọ̀ kẹ búrẹ́dì, ẹ lè ṣiṣẹ́ kan, ẹ lè gbé bọ́ọ̀sì sórí wàrà, pure water lọ, kinní kan lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáà ní nǹkan tẹ́ máa fi jẹun, kò sí.
Kọlùwẹ̀ ta búrẹ́dì àti mọ́ínmọ́ín.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń jọ yẹn ń bì. Ta lẹ fẹ́ tà fún? Ta lè yàn tẹ́ fẹ́? Ta ló fẹ́ rà á lọ́wọ́ yín?
Ó ga o.
So kì í ṣe pé gbogbo wa bá ṣe ń gbé lóyìnbó, ẹlòmíì ní owó tẹ́ kó lè fi ṣí nǹkan tó da sí Èkó, ṣùgbọ́n ẹ̀rù ń bà.
Ibi tí wàhálà wà nìyẹn.
Ẹlòmíì fẹ́ kọ́lé sí Èkó, ẹ̀rù ń bà pé ìlú tí ọ̀sẹ̀ sí gbádùn, àwọn ọmọ wa wọn ready láti tẹ̀lé wa lọ anywhere sí anywhere. Last time àwọn ọmọ mi à ń sọ̀rọ̀ ní ìyá ọ̀lẹ́ máa lọ South Africa, wọ́n ní ṣé kọ́ wọn lọ kiri pure water ni.
Àmọ́ ọlọ́mọ.
Ẹ̀gbọ́n oníṣẹ́ ó fẹ́ mú un lọ sí Èkó kó ń lọ máa kiri pure water ni.
Hallelujah. Ọmọ. Ó parí. Ó parí.
Ẹ̀gbọ́n nǹkan tó sọ jáde lẹ wọ́n dẹ̀ ṣe sọ fún yín yẹn, tó bá dé school, àwọn tó jẹ́ Nàìjíríà ẹgbẹ́ wọn wá pera wọn jókòó, á bẹ̀rẹ̀ sí ní fi Nàìjíríà ṣe yẹ̀yẹ́.
Ó parí.
Tó yóò gbọ́n nǹkan tí ìyá ìyá òun sọ pé yọ̀wọ̀ làwọn máa lọ sí Èkó, ó sọ pé tó fẹ́ lọ gbé òun lọ ta pure water ni.
Ó parí. Ó parí.
Ẹ̀gbọ́n kan mo kàn wo báyìí ni pé pure water ta ló ó ní àṣẹ pure water, òun ráwọn ọmọ pure water náà ń tà kiri, òun ráwọn èèyàn tẹ́ pé wọ́n lọ sí school tán ní graduate, wọ́n ń ta pure water tẹ̀lé.
Ẹ ṣeun mọ́mi wá.
Nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn kọ́ tí mo lè dá sí nìyẹn.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣeun mọ́mi.
Ẹ ṣe sá.
Ayé gbẹ̀ngbẹ̀ kíkọ́ lù tuntun di pé ó gbà nǹkan lẹ́nu wa.
Ẹ ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa mọ̀mọ́ tí wọ́n kọ̀ kí ẹni tó wọlé náà sọ pé wọ́n táwọn àbúyá wọn náà ni pé wọ́n máa ń pè nìkan ní òré níwọ̀n, òré níwọ̀n. Òótọ́ ni òré níwọ̀n, ṣùgbọ́n ẹ tó bá máa ṣoore ó gbọ́dọ̀ ṣe náà ni. Ṣẹ̀fẹ̀ pé tí Davido bá ṣe tó ṣe yẹn, àmàrà tó máa bẹnu àtẹ́lù wọn pé àwọn ní pop báyìí báyìí báyìí, wọ́n dẹ̀ rí pé Mohbad kú, kò sẹ́ni tó jáde sí ọ̀rọ̀ Mohbad. Ó tún ṣoore tán, ẹ wo ibi tí wọ́n yí sí. Ẹ olójẹ́ kí n rántí olórí tó náà ṣe jáde, Kizz Daniel, ọmọ kékeré ọmọ ọdún 2 kan kọrin tó ṣe ẹ̀kọ́ ṣọlọ́tún ń tẹ̀lé ọ̀rọ̀ wa.
Kódà mo gbádùn àwọn àdúgbò.
Ọmọ ẹ kọrin tó ṣe ẹ̀kọ́, ẹnìkan dẹ̀ fídíò ọmọ yẹn, ó dẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì, ó dẹ̀ nìkan bò ń wá ọmọ yẹn jáde. Nígbà tó máa wọ ọmọ yẹn jáde lóòtù, ó fọmọ yẹn ní ₦2 million.
Lẹ́sùn pé kankan bóun wá jáde lásán.
Ipò ọmọ yẹn kàn kọrin ìṣẹ́jú kan bó ṣe kọrin, tó fọmọ yẹn ₦2 million. Ìgbà tó wọn máa sọ̀rọ̀ nípa wọn ni ẹ, àwọn kan sọ pé torí kó fẹ́ fi promote orin, àwọn kan sọ pé ọmọ kéékèèké ló máa ń fún lówó, bóyá ògùn ọmọ kéékèèké ló fẹ́ lò.
Ẹ ṣe rí nǹkan báyìí.
Wọ́n já wo àárín yẹn, ó fọmọ lọ́wọ́ ní January 2nd or 3rd. Owó tó fún ọmọ yẹn olóòtú ní Nàìjíríà bó ṣe rí ẹ̀kọ́ fún yẹn ní ₦2 million ní January 2nd àbí 3rd.
Ó dẹ̀ fún ìyá ọmọ yẹn ní cash. Báwo ni
Bí ọdún ṣe ń bẹ̀rẹ̀, owó ló gbé kò lójú.
Owó yẹn ò ní change life ìyá ọmọ yẹn gan láti fi change life ọmọ yẹn.
Kódà kò tó ń jẹ́ olówó tẹ́lẹ̀.
Positive way bẹ̀ yẹn o, ọ̀rọ̀ míì ni wọ́n ń sọ.
Wọ́n fẹ́ gbogbo.
Ní tó wá dùn mí jù nípa àwọn ọ̀dọ́ wa, olóòtú, ni pé bóyá Nàìjíríà máa pè ní, bóyá àwọn ọ̀dọ́ wa ni wọ́n máa tètè gbàgbé nǹkan. Tí máa ní pé táwọn ọ̀dọ́ Nàìjíríà, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó dùn mọ́ mi inú, màá ní rọ ni ní tó dójú tì mí gbà ni, torí mi rí i pé àwọn ọ̀dọ́ náà wà lára àwọn tí wọ́n ń jáde pé justice for Mohbad.
Kí ni wọ́n á ṣe?
Àwọn ọ̀dọ́ náà dẹ̀ wà lára àwọn tí wọ́n ń jáde wípé kí ló dé tí wọ́n release Naira Marley àti Sam Larry, torí pé àwọn ọlọ́pàá jẹ́ kan mọ́ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn bully àti assault. Nígbà tí Naira Marley máa release tó fẹ́ shoot fídíò, ẹ wò báwọn yóò tún ṣe ń wọ́ tẹ̀lé tí wọ́n ń sáré tẹ̀lé. Ṣó tí wàá jẹ́ wípé wọ́n ti gbàgbé justice for Mohbad náà nìyẹn ni àbí báwo? Ìjọ yẹ kí irú ìwà ìbá máa wà lọ́wọ́ youth Nàìjíríà? Ṣé alákọ̀ọ́gbàgbé ni wá ni àbá tí wàá gbàgbé pé òkú Mohbad ṣì wà ní mọ́ṣúárì, wọn tí ì sin o? Meanwhile, Naira Marley àti Sam Larry, suspect ni wọ́n. Ó ní fídíò kan tí mo ti Sam Larry lọ sí show. Ọwọ́ àpàtì tó náà wà ń bẹ ẹ̀ tí Wàsíù ló kọrin bẹ́ẹ̀, ó náà wọ́n wáyé tó náà wà ń bẹ, wọ́n ń gbóríyìn fún wọn hélẹ̀ níbẹ̀ pé governor kan dé. Ìjọ yẹ kó máa rí bẹ́ẹ̀ láwùjọ wa? Ṣó ti fi hàn yín pé ìwọ tó bá ti lágbára, tó bá ti lókìkí yìí, tó bá ti ṣe, o ti ṣe láṣẹ nìyẹn ni?
Àṣegbé. Àṣegbé.
Ìjọ yẹ kó máa rí bẹ́ẹ̀?
Àṣegbé.
Mo ṣe sáré, mo ní mo sáré kí n sáré chip ọ̀rọ̀ yín pé àwọn youth wa oyin tán ṣe ó kù díẹ̀ káàtó.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká fún èèyàn kan sí méjì láàyè sí i kó tó di pé àti ẹ̀ bá kú lórí ètò rárá. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò yìí, ẹni ó bá láwọn àwọn èèyàn sopó láwọn, ẹni ó bá lówó tó tún fi ń ṣàánú, wọn á tún ní bóyá fẹ́ lo kádàrà. Ọ̀rọ̀ Davido tí àwọn èèyàn ti hán mọ́nú jò ní tí wọ́n sọ pé òun ló ra kidney, àti ẹ̀rẹ́ tó sọ pé ó tó fún wọn gbà yẹn gan, wọn lówó kidney ló san. Bẹ́ẹ̀ ni bàbá Mohbad ṣe wá tú ọ̀rọ̀ jáde padà wípé àwọn rí i pé àánú ni Davido ṣe àwọn. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti bàbá Fẹ́mi Fálànà, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ o. Ibi tí à ń padà bọ̀ ní abala kẹta ètò wa nìyẹn. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti bàbá Fẹ́mi Fálànà, ọ̀rọ̀ wà lórí ẹ̀ o. Ẹ bá kúrò lẹ́yìn.
Ẹ káalẹ́ sà o.
Ẹ̀yà ti wà lálẹ́, àwa bẹ́ẹ̀ rọ̀lẹ́ ní sáíbrókọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sà, 20 minutes to 10 láwa báyìí.
To 10.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbẹ́ yín súnmọ́.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Sọ́mọ̀ súnmọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni, àwọn alásùnmọ̀ ọ̀rùn. Báwo ni ṣe ń complain àti ẹ̀dùpẹ́ weather ti dáǹsì. Tí ẹ bá wá Dubai ní summer, oòrùn eléyìí ẹgbẹ́ ọ̀dàgbà alákọ̀ọ́gùn sóòrùn ni. Ẹ̀yin náà kú máa ń lọ Saudi, ẹ sáà máa rí bó ṣe máa ń gbọ́. Wọn ò lè survive without AC.
Mo rí òòrùn kan lọ́dọ̀ yín ní ọdún kan ní 2019.
Ṣe rí ẹ ẹ
Nígbà tí òòrùn yẹn fẹ́ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ báyìí, instead tá a fi máa ń wò lókè ń bí, ọwọ́ ìsàlẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni. Ah, òòrùn bíbá yìí ó lágbára.
A lọ ra nǹkan kan níbi ọjà, kí ló kọ popular ọjà yìí, Dera Market.
Ẹ dẹ́ra yẹ.
Òòrùn yẹn ló lé àwọn onímọ́tò tó tà ń sọ pẹ̀lú Sashina Peters àtòbíṣẹ́rì.
Ẹni tí ò bá wọnú òrùn bẹ́ẹ̀ rí, ìgbà tí mo kọ́kọ́ dé Dubai, Alhaji, ó wá jẹ́nu ìgbà yẹn, òórùn burúkú mú wá tiẹ̀ ní ó dé kíní kí n lọ wẹ̀ láàárọ̀ o. Àbí ìgbà tí mo ṣí omi gbígbóná sórí, mo sá jáde nígbà fún Ọlọ́run gbọ́, omi yẹn gbóná débi pé torí ẹ̀ tó bá lówó gidi, tó lówó, tó kọ́ bíi kí lórúkọ ẹ̀, tó kọ́ fílà, àwọn yẹn ti máa lọ fi AC síbi gbogbo bíi táǹkì wọn, tó pé gbogbo ẹ̀ máa tutù, tó gbogbo ẹ̀ máa ń gbóná bọ̀. Nísìnyí báyìí, wẹ́dà ibi báyìí ti tutù gan sí báyìí gan, mo wá fìlà mọ́rí ni.
Ó yẹ bá wa dá sí i.
Ayé bọ̀bọ̀, mo kí yín, brọ́dà mi.
Ẹ ṣeun sà, bàbá.
Àti àdùfẹ́ eléwì, ẹ ti kí ẹ gbá, ẹ máa kìdí ẹ kìjẹ́bú náà o, ẹ kìjẹ́bú náà, ẹ ṣáà máa ọ̀rẹ́ àwọn bá a ṣe máa ṣe là, aláàjì máa ṣáà máa sọ fún aláàjì bó ṣe máa jẹ́.
Láàrin ara wa.
Ṣe rí lórí ọ̀rọ̀ Davido yẹn, ṣe rí oore níwọ̀n náà ní kíní kan, àwọn olórin àgbà kan ló dẹ̀ lọ pé kò sọgbọ́n tá a lè dá, kò sí wà tá a lè wù tá a lè fi táyé lọ́rùn. Béèyàn ò ṣe, wọ́n á lè yàn láhùn, béèyàn tún ṣe, wọ́n á tún ní ó tún fi ṣe nǹkan ni. Kí wàá la fẹ́ ṣe báyà, Aláàjì?
Ah, ọ̀rọ̀ náà lágbára.
Àbíkọ́ kọ́ àmọ́ ṣe.
Àfi kókó àmọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, èmi ṣá believe pé tí n bá ní agbára láti ṣe nǹkan fún yàn, ní tí n bá fi lè sọ pé màá ṣe, màá ṣe. Davido bó dẹ̀ ṣe wà yẹn, normally ó ti wò ó pé òun náà ó wà ní Èkó orí street, ó rí bó ṣe rí, ó pa àwọn èèyàn, kò ṣe bá àwọn èèyàn feel, gbogbo èèyàn kan ló ń feel bó ṣe ń feel. Ó mọ àwọn tẹ̀bí ń pa, ó mọ àwọn tó ó bá àwọn tó lè help.
That is it.
Tó lè náwó nígbà tó ní tó wà ní right position, Ọlọ́run ṣe orí ẹ̀ fún, ó lè help, ó lè help àti wá tó káwọn èèyàn máa sọ̀sọ́kúsọ ń pa yìí ló kàn ṣe kí ní gbọ̀bọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan náà wà bẹ́ẹ̀ náà tó pé tó ń bá fún yàn ní nǹkan, wọ́n fẹ́ fi gba nǹkan míì ni o. Bàbá o, iná ayé lájọ wa o. Àwọn kan wà bẹ́ẹ̀ o, but mi ò irú Davido yẹn bẹ́ẹ̀ mi ṣe ń wo, kò lè ṣe nǹkan tó rí, kò ṣe nǹkan tó rí báyẹn. Nǹkan wù lílì ni ó mọ irú ó mọ pàtìsì ní Mohbad, ó dẹ̀ náwó tí ó ṣe dáadáa. Ní àwọn bloggers yẹn ló kàn máa sọ, wọ́n máa sọ tí wọ́n rí, torí ẹ̀ lèmi ò tiẹ̀ fẹ́ máa wo nǹkan tó máa sọ. Ẹni tó bá ń wo íńtánẹ́ẹ̀tì ńgbà míì, ó lè fún ní hypertension, torí irọ́ ni wọ́n á fi irọ́ tí wọ́n máa pa ń bẹ̀ gan-an. Àbí káwọn máa gbọ́ rédíò KH wa wẹ́rẹ́wẹ́rẹ́ ló ti dáa jù. Ó lọ ṣàánú wa.
Àmín.
Ẹ Alájì, ṣe rí daddy Mohbad?
Ok.
Ẹ daddy Mohbad, kí wọ́n wí láì kí wọ́n máa bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Mi ẹ̀ tó kí wọ́n máa bá, kí wọ́n mọ àwọn tó fẹ́ máa bá sọ̀rọ̀. Mo kàn tún kí wọ́n máa títà fún wa rí justice yìí, mo kàn wọ́n kàn wá sí mi lọ́kàn pé kí n sọ jáde ni, kí wọ́n mọ àwọn tí wọ́n máa bá sọ̀rọ̀. Torí fún ẹ̀tì tí wọ́n gangan ni o mò ń sọ. Torí àwọn ènìyàn wá gbé ọpọlọ wọn gbóná, wọn jẹ́ kí wọ́n rọrùn sùn mọ́ tó bá tó táìmù kan tó pé wọ́n wá ti fún ẹlẹ́gbẹ̀ẹ́ ní pé wọ́n fún wọn lé, kí wọ́n jẹ́ káwọn àwọn pípò yẹn gangan tó máa ń pè wọ́n yẹn gangan, kí wọ́n jẹ́ kí wọ́n fara balẹ̀. Àwọn tó ní ọlọ́jọ́ church, tó ní ọlọ́ ṣe kíní kòkó síbi tó fẹ́ lọ ṣe rí nǹkan yẹn gangan fún rẹ̀ bọ́jẹ́ lọ́jọ́ church yẹn gangan ló máa jẹ́ kí wọ́n máa kára wọn máa balẹ̀. Àwọn kan fún wọn kí wọ́n kọrin. Tí ẹ tó kàn ló mọ̀ ọ́, ẹ tó kàn ló mọ̀.
Ẹ tó kàn ló mọ̀.
Ọlọ́mọdé aburú kan wá ni o. Àwọn tó Ẹ bẹ́ẹ̀ ni, àwọn tó kàn kọ́ lọ́run bututu sí wọn, kọ́ lọ́run kọ́ rọ̀ wọn lọ́rùn, kọ́ rẹ̀ wọn lára, kọ́ lọ́run dá wọn, kó ṣàánú wọn.
Ẹ tó kàn ló mọ̀. Àmín.
Kò í sì ẹ tó kàn ló mọ̀. Ṣé tí wọ́n fẹ́ pé ẹ̀wọ̀n wà níbi iṣẹ́, ẹ̀wọ̀n wà níbi iṣẹ́ gangan fúnra ẹ̀, tó pé bóyá nǹkan ṣẹlẹ̀ níbi iṣẹ́ ni, bóyá tó bá ti níyàwó, tó bá délé, tíyàwó ẹ̀ bá jẹ́ obìnrin gidi, tó bá ti rí action ẹ̀, ó máa mọ nǹkan tó máa ṣe tó fi máa pẹ́ẹ̀tì ẹ̀ tá a kọ́ jẹ́ kó gbàgbé gbogbo nǹkan yẹn.
Ẹni ó kàn ni.
Tọ́lọ́n bá fún yàn yàwó gidi, èèyàn lè fi challenge ibi iṣẹ́ tó fẹ́ báyàn nú jẹ́ bọ̀, tó bá ti dé ìyàwó ẹ̀ bá ti káàmù ẹ̀, ọkàn á sì balẹ̀ bí ìgbà tí ò sí nǹkan kan.
Abalẹ̀.
Ṣùgbọ́n kó jẹ́ tó fẹ́ káàmù bàbá Mohbad náà, gbogbo àwọn nǹkan tó ń lè máa ṣe náà nìyẹn tí wọ́n fi máa káàmù ara wọn. Ṣé tí èèyàn bá ronú kan sí báyìí, tí wọ́n bá ti dá orin sí àbí tí wọ́n bá bí orin kan tí wọ́n gba yìí kan tí wọ́n mú jó díẹ̀ wà lára èèyàn á sì yá, gbogbo táìmù yẹn, moment yẹn, ara èèyàn á balẹ̀. So kí wọ́n jọ kí wọ́n má bàbá Mohbad mọ́ o, káwọn náà tẹ́ ẹ máa báwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ṣẹ gbọ́?
Ẹ ṣé gan ni.
Ayé bọ̀bọ̀.
Ẹ ṣé bàbá.
Mo kí òdíje bá bí nǹkan ó tójọ́ mẹ́ta tí mo rí bá kí wọn o.
Ó wà, ó wà, ó wà.
Àti àdùfẹ́ léwì, ẹ má wọrí, tí n bá ti fẹ́ lọ fẹ́yàwó kejì, ẹ máa lọ bá ń kéwì o.
That's all.
Máa wọlé sí ìyàwó alákọ̀ọ́kọ́ lára. Ṣẹ gbọ́?
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ah, àwọn ẹ̀fẹ̀ tá a gbọ́ lórí ètò lẹ́nu ìgan lásán, ó tó nǹkan tó jẹ́ pé ẹ ló sá o.
Ló sà, ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ máa kúrò lẹ́ sà, dádì wa. Ẹ ṣeun sà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sà.
Ayé bọ̀bọ̀ yín o.
Èmi náà kí n dáàdi sà, ẹ ṣeun sà.
Ẹ kú.
Yes sir.
Ẹ̀yin olóyè ìyàwó eléwì akẹ́yìn náà o. Ẹ tí kí àwa Ìjẹ̀ṣà o.
Ìjẹ̀ṣà.
Dúró tẹ máa.
Ok, Ìjẹ̀ṣà máa gbọ́ láìpẹ́.
Ok sà.
Ẹ ra sà.
Ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí nípa ti Davido. Ṣe rí, Ọlọ́run ló máa ń san ẹ̀dá ní oore. Ẹ tó wá lè ràn lọ́wọ́ kó ràn lọ́wọ́, òun náà lẹ́nu kejì ẹ. Ṣe rí, oore níwọ̀n, àwọn àgbà ti sọ, oore ló níwọ̀n yìí wá dífá kí olúwẹ̀ má ṣe oore.
Má ṣòro mọ́.
Ẹgẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí wọ́n sọ nípa the manner yẹn kò right, because tí wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn báyìí, wọ́n tún fẹ́ ṣe lóore. For example, màmá wa Nàìjíríà last time, Mo rí ìyá kan tó ń ta nǹkan, àgbàlagbà, ó tó ẹgbẹ́ ìyá mi. Mo dẹ̀ súnmọ́ ìyá yẹn, mo ní pé, "Màmá, èló nìkan tẹ́ ẹ gbé dání yìí?" Gbogbo ẹ̀ nǹkan tí ìyá yẹn kó lórí bóyá ló wọ 2,000.
Ah.
Mo dẹ̀ gbé, "Màmá, ẹ̀ mọ̀ ohun tó ṣẹlẹ̀, ẹ gba 10,000, ẹ máa lọ lé." Àwọn kan wò mí bá wípé, ah, ah, ṣé mọ̀ bá nítorí ẹ̀ àti ṣoore ń gbà míì ó necessary, but tí àwọn tó wá ṣoore káyé tún máa rorò kúrò sí.
Kan tó sọ di nǹkan míì mọ́yàn lọ́wọ́.
Ọmọ yìí mọ yàn lọ́wọ́. Ẹ tún wá wo àwọn youth tí wọ́n sọ yẹn. Ṣe rí nǹkan problem àwọn youth Nàìjíríà ni pé poverty tó wà ń lu yẹn, ebi kò yẹ kọ́pọ̀lọpọ̀ kí sense wọn kò pé, because present government tá a ní kò help youth, kò help wọn at all. Ọmọ tó tọ́ láti primary wọ university, tó graduate, tí ò níṣẹ́, tó jẹ́ ọ̀kadà ló kù, tó tà kán lẹ́gbẹ̀ẹ́ títì. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, kí lẹ expect? Kí lẹ fẹ́ kó dà? Because nǹkan ti rò ó pin. Ìyá tó bí ẹ, tó tú ẹ, tó ẹ kó yẹ kó tó tún yẹ kó ìwọ ló tún yẹ kó máa ṣe fún àwọn òbí ẹ, ló jẹ́ pé òbí ló tún ṣe fún ẹ. Ẹ mọ̀, kò make sense. Ṣé ẹ rí nípa Sam Larry tẹ́ ẹ sọ yẹn? Nígbà mo yẹ sọ last time nígbà níjọba àdẹ̀ ní pé àní àlọ́lọ́pàá, àwọn ọlọ́pàá yẹn, ó yẹ kí wọ́n write wọn off. Ó yẹ kí wọ́n ṣe ọlọ́pàá, wọ́n kàn pé uniform láti kiri ni lórí IG. Ṣé ẹ rí ní Amẹ́ríkà tí mo wà yìí, tó wá bọ́ọ̀lù tó sọ̀rọ̀ òdì sọmọ mi, for example, kó sọ pé wò ó, màá dì pẹ̀lú ẹ̀, màá pa á, tọmọ yẹn wá fi lè pe ọlọ́pàá pé ẹni yìí sọ, tó dẹ̀ record ẹ̀, jail ẹ̀ ká tó rí 10, 10, 15 minutes, ọlọ́pàá márùn ti dé, you are going to jail. Láyé pé máa bọ́ kẹ́ mo wá kí fún ẹ, mo halẹ̀ mọ́ ẹ lásán, you are going to jail. Ìyẹn ọ̀tọ̀. Ṣe rí ọjọ́ tí wọ́n ní pé bọ̀bọ̀ ikú, Mohbad ikú, àlọ́ ọlọ́pàá ṣe gbogbo everybody tó wà nílé yẹn mọ́ ajá lọ́lọ́pàá kó pátápátá, wọ́n yà Mohbad ni o, mọ́ Wùnmí ni o, ní ayé ìlú tó fi wà, gbogbo wọn lẹ́ẹ̀kún arrest.
Ẹ ṣeun sir, ẹ ṣeun daddy.
Gbogbo wọn yẹ kún wọn arrest.
Ẹ ṣeun.
Àwọn kan wáyé, kí ni wọ́n ṣe nínú ilé Mohbad up to now àti ya Mohbad? What are they doing? Àdẹ̀nípa ní gọ́ọ̀mẹ̀ntì àlọ́lọ́pàá, ọlọ́pàá wèrè wo?
Ẹ ṣeun sir, ẹ ṣeun gan daddy.
Ọlọ́pàá láwọn yẹn ó sọ ọlọ́pàá, wetin I go show, wetin you bring come na ni wọ́n wá after.
Ẹ ṣeun sir.
Ṣé tó wá rí nípa Mohbad máa yẹn, he need to console himself. Church tó ń lọ, tí wọ́n fẹ́ pa máa yẹn ni? Kí ni kí kí máa yẹn ṣe èké? Ah, nǹkan tó ṣẹlẹ̀ sí máa yẹn tó wá ṣẹlẹ̀ sẹ́lòmíì, ibi ẹlòmíì àmà ti wà lọ́sípítù.
Bẹ́ẹ̀ni.
Kò ní dènà máa yẹn try bẹ́ẹ̀ láti avoid àwọn èèyàn, but people are still coming to him. Àwọn ànẹ́bà nǹkan tó wá sọ báyìí, wọ́n bá túrìsì ẹ̀, wọ́n á gbé sórí YouTube, wọ́n lè ní customer kí YouTube lè sanwó fún wọn. Kò sí kan tí màá yẹn lè ṣe ju wípé.
Hello. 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 Ó rẹ bí ó ti kúrò mẹ́.
Orí o.
Ayé wẹ̀wẹ̀.
Oore.
Ká máa fi apá abẹ́yẹ dágbére náà for now. Ká ṣẹ́ omi mu díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn tá a bá ti sinmi díẹ̀ tán, a máa wá mú abala tó kàn lórí ètò yẹn wá fún yín. Ṣùgbọ́n àní pẹ́, àní pẹ́, ẹ̀yẹn má kẹ̀, àní pẹ́.
Ayé gbẹ̀gbẹ̀ ọ̀yẹ̀ já máa lọ lé.
Bí olóòtú ṣe sọ pé ká lọ ṣẹ́ gbígbóná kan tútù mú kan.
Irọ́, normal thing àti ẹ̀mí èwo ni gbígbóná kan tútù kan sáà dákọ̀ ẹ́.
Mo ní kí n rán létí ní olóòtú.
Ó dà, mo ti bọ́.
Ó dà, gbogbo yín pátápátá.
Àti accepted lórí ètò.
Tí ẹ ti ń gbọ́ wa yìí pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa lágbára Ọlọ́run ọba òkè nípa náà fẹ́ràn kó tó dìgbà láti máa pàdé eré àtọ́nú kan bá pàdé àmì alágbájú lórúkọ tèmi tó lè mọ̀ sí ayé bọ̀bọ̀. Ó dàbọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat náà ni a tún pàdé láìpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lù fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.